Èmi ò gbà ó, ọmọọba ni mí. Wàsíù Ayinde Kwam 1. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfàìmọ̀ ni kò ní í le díẹ̀ o. Ọ̀rọ̀ ipò Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú yìí ni o. Ní ọjọ́ 13 oṣù keje ọdún 2025 yìí ní ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà wàjà, tí gbogbo ilẹ̀ Yorùbá sì dárò ọba ńlá náà. Gẹ́gẹ́ bí ìṣe, bí ọba kan bá kú, ọba míì ní í jẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà sì ní ètò láti mú ọmọ oyè tuntun tí wọn yóò fi jọba ti bẹ̀rẹ̀. Kálukú sì ń retí ẹni tí wọ́n fẹ́ mú. Kò sẹ́ni tí ohun rere kò wù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ni wọ́n ń jáde, wọ́n ń sọ pé kinní náà wu àwọn. Kí ọba Adétọ̀nà tó lọ, òun ti fi ọkùnrin kọrinkọrin tó gbajúmọ̀ dáadáa nì, Aláàjì Wàsíù Àyìndé, tí ọ̀pọ̀ èèyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé orúkọ ẹ̀ pọ̀ gan-an báyìí, pé Wàsíù Àyìndé Ọlásùnkànmí Adéwálé Ọmọgbọ́láhàn Adésànyà nífowóṣe ni, jẹ́ oyè olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú Òde, pẹ̀lú lẹ́tà tí ọba ńlá náà kọ sí Wàsíù lọ́jọ́ 5 oṣù keje ọdún 2023. Pẹ̀lú oyè báyìí àti òkìkí tí ọkùnrin onífújì yìí ní àti ìdílé tó ní òun ti wá, òun náà jáde, ó sì kọ̀wé sí wọn ní ìdílé wọn lọ́jọ́ 3 oṣù kejìlá pé ipò Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú yìí náà wu òun. Níbẹ̀ ni wàhálà sì ti dé. Wàhálà dé nítorí àwọn èèyàn ti ń múra sílẹ̀, kálukú sì ti ní àfojúsùn ẹni tí òun fẹ́ kó jọba. Kò sì sẹ́nìkan tó ronú rárá pé Wàsíù Àyìndé yóò jáde. Ká sọ tòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ní ìjáde Wàsíù yìí ṣẹ̀rùbà, nítorí wọ́n ti nígbàgbọ́ pé pẹ̀lú bó ti ṣe gbajúmọ̀ tó yìí àti owó tó ní lọ́wọ́ àti bó ṣe mọ àwọn èèyàn nídìí òṣèlú, pàápàá àwọn olóṣèlú tó wà lóde báyìí, yóò ṣòro kí ẹnikẹ́ni tó borí ẹ̀ bí wọ́n bá lè fi orúkọ ẹ̀ ránṣẹ́ síjọba. Ọ̀rọ̀ náà da àárín àwọn mọ̀lẹ́bí Fùsẹ̀gbùwàrú àti Jádíàrà débi pé àwọn tí wọ́n ti ń bá ara wọn jà sí ipò olórí ẹbí náà tẹ́lẹ̀ sáré parí ìjà wọn, wọ́n parapọ̀ kíá, wọ́n gbàgbé ìjà tó wà nílẹ̀. Ó dàbí pé wọ́n fẹ́ lé akátá lọ́nà kí wọ́n tó wá fàbọ̀ fàdìyẹ ni. Kíá, olórí ẹbí Jádíàrà Akínọlá Ọ̀dẹ́dínà ti kọ̀wé jáde pé àwọn ò mọ Wàsíù Àyìndé rí nínú ìdílé àwọn o, kì í ṣe ọmọ Jádíàrà. Àmọ́ olórí ẹbí Fùsẹ̀gbùwà, ọmọọba Abdulateef Owóyẹmí, ní kí wọ́n fi Wàsíù sílẹ̀, nígbà tó bá dá fọ́ọ̀mù ẹ̀ padà, àwọn yóò mọ̀ bóyá ìdílé náà ló ti wá tàbí ibẹ̀ kọ́. Ṣùgbọ́n àwọn èèyàn ti fura o. Wọ́n fura tẹ́lẹ̀ pé olórí ẹbí Jádíàrà tí kò jẹ́ kí fọ́ọ̀mù dé ọwọ́ òun tó ti fò síta pé ọkùnrin olórin náà kì í ṣe ọmọ ẹbí àwọn, báwo ni yóò ṣe tún wáá ṣe yí padà tí yóò ní ọmọ ẹbí àwọn ni? Bẹ́ẹ̀ òun ló yẹ kó fọwọ́ sí fọ́ọ̀mù tí Wàsíù Àyìndé gbà. Ọgbọ́n kì í tán láyé kí wọ́n wá lọ sọ́run. Wàsíù náà kò dúró, ó mọ̀ pé Ọ̀dẹ́dínà kò ní fọwọ́ sí fọ́ọ̀mù òun láyé. Ń ló bá wá àgbà agboolé kan, ọmọọba Adétayọ̀ Òdúnẹ́yẹ ẹ̀rù òbodò, pé kó bá òun fọwọ́ sí i. Nìyẹn bá fọwọ́ sí i fún un. Nígbà tí olórí ọmọọba náà dá fọ́ọ̀mù ẹ̀ padà ní ọjọ́ 10 oṣù kejìlá yìí, lọ́jọ́ kejì, ìyẹn ọjọ́ 11 oṣù kejìlá yìí náà, làwọn ìdílé Fùsẹ̀gbùwà ti dá èsì padà, tí wọ́n sì ní fọ́ọ̀mù tí ọkùnrin onífújì náà mú wá kò gbéṣẹ́, àti pé bí àwọn ti tọpinpin ẹ̀ tó, àwọn ò rí ipasẹ̀ nínú ìdílé Jádíàrà àti Fùsẹ̀gbùwà. Àmọ́ bí wọ́n ti dá èsì padà ní àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ sí wádìí. Ohun tí wọ́n sì ń wí ni pé kí ló dé tó jẹ́ ọ̀rọ̀ ti Wàsíù Àyìndé ni wọ́n torí ẹ̀ kó wàhálà báyìí dání? Ṣé òun nìkan ló fẹ́ du ipò náà ni? Àti pé ọjọ́ mélòó gan-an ni wọ́n fi wádìí fọ́ọ̀mù Wàsíù? Ṣé láàrin ọjọ́ kan sí kejì náà ni wọ́n fi mọ̀ pé kì í ṣe ọmọ ìdílé àwọn? Bẹ́ẹ̀ ni àwọn awòye wò ó pé àfàìmọ̀ kó má jẹ́ àwọn èèyàn wọ̀nyí ti ní ẹni tí wọ́n ní lọ́kàn láti fi jẹ Àwùjalẹ̀ yìí o. Nítorí pẹ̀lú gbogbo ohun tó ń lọ yìí, wọ́n ti kéde lẹ́sẹ̀kẹsẹ̀ pé ní ọjọ́ Ajé, ọjọ́ 15 oṣù kejìlá yìí làwọn yóò dárúkọ ẹni tí yóò jẹ Àwùjalẹ̀. Ó sì dájú pé ohun tí wọ́n ṣe ń sáré dá èsì lẹ́tà Wàsíù Àyìndé padà tí wọn ò jẹ́ kíkiní náà pẹ́ nílẹ̀ rárá nìyẹn. Àfi bí ìgbà tí wọ́n ti wá èsì sílẹ̀ dé lẹ́tà náà, nítorí bí wọ́n ti gbà á ni wọ́n fèsì ránṣẹ́ sí i.
Ṣùgbọ́n ó dàbíi pé ìjọba rí kinní náà o. Ó jọ pé ìjọba fura sí eré tí àwọn èèyàn náà ń sá lọ. Torí bẹ́ẹ̀ ni ìpàdé tí wọ́n pè sí ọjọ́ Monday náà kò ṣe ní í ṣeé ṣe mọ́. Àwọn náà sọ ọ́ ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 12 oṣù kejìlá yìí làwọn ìdílé Fùsẹ̀gbùwà sáré kó àwọn oníròyìn jọ. Wọ́n sì ṣàlàyé fún wọn pé àwọn ti sún ọjọ́ tí àwọn ní àwọn fẹ́ yan Awùjalẹ̀ yìí síwájú o. Wọ́n ní àwọn kò lè kéde àwọn orúkọ náà lọ́jọ́ Monday tí àwọn ti dá tẹ́lẹ̀ mọ́. Ǹjẹ́ kí ló dé? Agbẹnusọ ẹbí náà, Ọmọọba Abíọ́dún Ògìdán, ló kéde ọ̀rọ̀ báyìí pé sí gbogbo ẹ̀yin ọmọ ẹbí ìdílé ọba Fùsẹ̀gbùwà Ìjẹ̀bú Òde, èyí ni láti sọ fún yín pé pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ń ṣẹlẹ̀ tó ju agbára wa lọ, ìpàdé mímú ọba Awùjalẹ̀ tí ìdílé Fùsẹ̀gbùwà fẹ́ ṣe ní ọjọ́ Ajé Monday ọjọ́ 15 oṣù kejìlá 2025 yìí kò ní wáyé mọ́ o. A ti sún un síwájú. A ó kéde ọjọ́ tuntun tí a bá tún mú láìpẹ́ jọjọ. Ẹ ṣeun. Ìkéde tí Abíọ́dún Ògìdán ṣe yìí mú ìyàlẹ́nu wá. Ohun tí àwọn èèyàn sì fi mọ̀ pé kìnní náà ti lọ́wọ́ ìjọba nínú nìyẹn. Àbí irú ìṣẹ̀lẹ̀ wo ló lè máa ṣẹlẹ̀ tó ju agbára wọn lọ báyìí nígbà tí àwọn àgbààgbà náà ti múra láti kéde ẹni tí àwọn fẹ́ bí Àwùjalẹ̀? Ṣùgbọ́n ó jọ pé dídá tí wọ́n dá èsì pàjáwìrì padà fún Wàsíù Àyìndé yìí ó wà lára ohun tíjọba torí ẹ̀ lọ́wọ́ sí i. Èyí náà sì ni pé àwọn ẹbí àti olórí ẹbí wọn yìí kò farabalẹ̀ tó kí wọ́n tó gbé èsì lẹ́tà ẹ̀ jáde. Àfi bí ìgbà tí wọ́n ti pinnu láti ilẹ̀ pé kò sí ohun tó lè kọ sínú fọ́ọ̀mù ẹ̀ yìí, èsì tí àwọn ti ní tí àwọn yóò fún un nìyẹn. Bẹ́ẹ̀ àwọn kinní kan ṣẹlẹ̀ nínú èsì tí wọ́n dá padà yìí o. Àwọn méjì kan wà nínú àwọn tí wọ́n fọwọ́ síwèé náà, ọ̀jọ̀gbọ́n Fásí Yusuf àti olórí ẹbí Jádíàrà, Ọ̀túnba Akínọlá Ọ̀dẹ́dínà. Àwọn méjèèjì yìí ti wà níbì kan tẹ́lẹ̀ kó tóó di ọjọ́ tí wọ́n dá èsì lẹ́tà Wàsíù padà fún un. Ìyẹn níbi tí Ọ̀túnba Adékúnlé Hasan tí wàá fi ara ẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ sí ipò Àwùjalẹ̀ yìí lọ́jọ́ 6 oṣù kejìlá ọdún yìí, ìyẹn níbi ọjọ́ kẹrin tí Wàsíù Àyìndé kọ ìwé tiẹ̀ sí wọn. Ohun tí àwọn èèyàn ń sọ ni pé wíwà tí Fásí Yusuf àtolórí ẹbí Jádíàrà wà níbi tí Kúnlé Hasan ti wá fi ìfẹ́ hàn sí ọ̀rọ̀ oyè yìí fi hàn pé ó ṣeé ṣe kó jẹ́ ẹni tí àwọn fẹ́ mú nìyẹn, nítorí kò tún sí ẹnì kankan tí àwọn èèyàn yìí ṣe bẹ́ẹ̀ fún nínú gbogbo àwọn tí wọ́n fẹ́ du ipò náà. Èyí ni kò sì ṣe ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu pé àwọn méjèèjì náà ni wọ́n tún fọwọ́ síwèé pé Wàsíù Àyìndé kì í ṣe ọmọ ẹbí àwọn. Ṣé wọ́n ti tẹ̀lé Kúnlé Hasan tẹ́lẹ̀? Yóò sì ṣòro kí wọ́n tó sọ pé àwọn tún mọ Wàsíù rí, kí ayé má sọ wọ́n di ẹlẹ́nu méjì tàbí àgbà tí kò tó lé. Nínú àwọn tí wọ́n fọwọ́ síwèé pé Wàsíù kì í ṣe ọmọ ẹbí àwọn yìí, ohun tí yóò tún ya àwọn míì lẹ́nu náà ni pé nínú àwọn tí wọ́n fọwọ́ síwèé yìí o, àwọn méjì míì náà tún wà níbẹ̀ tí ọ̀rọ̀ tiwọn náà pẹ̀ka. Olórí ẹbí fúnra ẹ̀ Lateef Owóyẹmí àti Ọ̀túnba Adédòkun Ajídàgbà, àwọn náà ò tí ì yanjú ọ̀rọ̀ tiwọn náà tán lórí ta ni olórí ẹbí gan láàrin wọn. Ní ọjọ́ 17 oṣù kẹsàn-án, September 17, 2025 yìí, ìyẹn lẹ́yìn bí oṣù 2 péré tí Àwùjalẹ̀ wàjà, Adédòkun Ajídàgbà àti àwọn méjì míì gbé Lateef Owóyẹmí lọ sílé ẹjọ́ pé kí ilé ẹjọ́ pàṣẹ fún un pé kó yé pe ara ẹ̀ ní olórí ẹbí Fùsẹ̀gbùwà nítorí kì í ṣe olórí ẹbí àwọn. Bí àwọn méjèèjì ti ṣe wá sáré kọ̀wé kan náà jáde, tí Owóyẹmí ní òun lólórí ẹbí, tí Adédòkun ní òun ní igbákejì, ní àwọn òǹpìtàn Ìjẹ̀bú sì ń yẹ̀wò lọ́wọ́ pé báwo ni wọ́n ṣe ṣe é nígbà tí ẹjọ́ tí Adédòkun pe Owóyẹmí sì wà nílé ẹjọ́ tí wọn kò tí ì dá. Ṣé gbogbo wọn ti gbà báyìí pé Lateef Owóyẹmí ni olórí ẹbí ni, tí Adédòkun náà sì ti gbà pé òun ni igbákejì olórí ẹbí? Àbí wọ́n kàn sáré parí ìjà yìí nítorí Wàsíù Àyìndé ni? Ọ̀rọ̀ náà pakasọ o. Ohun tó tún mú kí ọ̀rọ̀ náà pàápàá túbọ̀ jẹ́ ìyàlẹ́nu ni pé Ọ̀túnba Kúnlé Hasan tó jọ pé àwọn èèyàn náà ń ṣúgbàgbà pé kó jẹ Àwùjalẹ̀ yìí, ó wà nínú àwọn tí Ọ̀túnba Adédòkun Ajídàgbà àti àwọn èèyàn ẹ̀ pè lẹ́jọ́. Ẹjọ́ náà wà nílé ẹjọ́ títí di bí a ti ń wí yìí. Nídìí èyí, ọ̀pọ̀ èèyàn ló ń ronú. Ohun tí àwọn kan sì ń sọ ni pé ó ṣeé ṣe kó jẹ́ nítorí pé àwọn àgbà ìdílé wọ̀nyí ti ní ẹnìkan lọ́kàn láti fi jẹ Àwùjalẹ̀, pàápàá Dr. Kúnlé Hasan, ni wọ́n ṣe ń ṣe ohun tí wọ́n ń ṣe.
Àmọ́ kò sẹ́ni tó rí ìdí èyí fi múlẹ̀ o. Ó ṣeé ṣe kó kàn jẹ́ pé ọ̀rọ̀ náà ṣe kò ń gé ara wọn lásán ni. Nínú àwọn ẹbí wọn pàápàá tilẹ̀ ń sọ pé ọ̀rọ̀ náà yóò yanjú láìpẹ́. Ìyẹn ìjà tó wà láàrin àwọn Lateef Owóyẹmí àti Adédòkun Ajídàgbà nípa ipò olórí ẹbí Fùṣẹ́gbùwà. Wọ́n ní ètò láti fi Àwùjalẹ̀ tuntun yìí jẹ ló sáré pa wọ́n pọ̀ ná. Ohun tí wọn yóò sì fi yanjú èdè àìyedè inú ẹbí wọn náà nìyẹn. Ẹ̀rù tó ń ba àwọn èèyàn báyìí ni pé bí àwọn tí wọ́n fẹ́ jọba yìí bá bẹ̀rẹ̀ sí fìbínú gba kóòtù lọ, tí wọ́n ń béèrè ta ni olórí ẹbí nínú Ajídàgbà àti Owóyẹmí, ọ̀rọ̀ náà lè má jẹ́ kí wọ́n tètè rí ọ̀rọ̀ ẹni tí yóò jẹ Àwùjalẹ̀ yìí yanjú. Ní ti Wàsíù Àyìndé fúnra ẹ̀ tí wọ́n ní kì í ṣe ọmọ ọba, ọ̀rọ̀ náà ti di fàmí ń fà ọ́, nítorí bí àwọn kan ti ní kì í ṣe ọmọ ìdílé ọlọ́ba, kì í ṣe ìdílé Fùṣẹ́gbùwà, kò lè jọba. Bẹ́ẹ̀ làwọn míín ní ó dá àwọn lójú tàdá pé ọmọ ìdílé náà ni, àti pé ọ̀tẹ̀ ni wọ́n fẹ́ fi lé sẹ́yìn nídìí oyè ilé wọn. Ọkùnrin olórin fújì náà tilẹ̀ ti wá jáde, òun náà ti fìtàn balẹ̀, ìtàn náà sì le gan. Ọkùnrin náà sọ ìtàn ìdílé wọn yìí láti ayé Ọwá Òtútù bí Ọ̀sùn títí dórí Dàgbúrèwe tó jẹ́ òun gan ni Àwùjalẹ̀ tí wọ́n ń pè ní Dàgbúrèwe olówó joyè méjì pọ̀. Àyìndé ní lára Àwùjalẹ̀ Ọwá Òtútù bí Ọ̀sùn ni Àwùjalẹ̀ Jádíàrá ti jáde. Lára Àwùjalẹ̀ Jádíàrá sì ni Ṣẹ̀tẹ̀joyè àti Fùsẹ̀ngbuwà ti wá. Ọkùnrin olórin náà ní bí àwọn bàbá bàbá òun ti wá láti Fìdípọ̀tẹ̀, bẹ́ẹ̀ ló jẹ́ ọmọ ọba Adébẹ̀rù láti Jádíàrá ní bàbá tó bí ìyá bàbá òun ṣe. Nídìí èyí lòun sì ṣe tan mọ́ wọn ní Fìdípọ̀tẹ̀ tí òun tún tan mọ́ wọn ní Jádíàrá ní Fùsẹ̀ngbuwà. Ọkùnrin náà ní pẹ̀lú gbogbo èyí kí ẹnikẹ́ni má pe òun lálejò tàbí pé òun kò bá wọn tan nílé ọba o, nítorí ìdílé òun ni ibi méjèèjì ṣe, àti pé àwọn ò gbọ́dọ̀ bà orúkọ ara àwọn jẹ́ nítorí ọ̀rọ̀ oyè báyìí. Ṣùgbọ́n òun ò ní í gbà kí ẹnikẹ́ni pe òun ní ọmọ àlè ní ìdílé tí òun ti jáde. Ẹni tó tilẹ̀ fọwọ́ sí fọ́ọ̀mù Wàsíù Àyìndé, ìyẹn ọmọọba Adétáyọ̀ Òdúnáyẹ Ẹ̀rí Òbodò náà ti jáde o. Ó ní òun mọ̀ọ́mọ̀ tí ọ̀pá bọ ìsà ejò ni. Ó ní bí òun ti fọwọ́ sí fọ́ọ̀mù Ọ̀túnba Àyìndé yìí, òun fẹ́ẹ́ fi rú nǹkan jáde ni o. Ó ní ọ̀pọ̀ àwọn tí wọ́n jókòó tí wọ́n ń pàṣẹ ìdílé Fùṣẹ́gbùwà àti Jádíàrà yìí, ó ní àwọn gan-an kì í ṣe ọmọ ìdílé náà o, pé àlejò gòdògbò tó fẹ́ẹ́ fi ọmọ oyè jẹ ní gbogbo wọn. Bẹ́ẹ̀ alágbàro kì í gbìn gẹ̀dẹ̀, àjòjì kì í bá onílẹ̀ dúlẹ̀. Àwọn tí ipò ọmọ ọba tàbí ti àgbààgbà ìdílé kò tọ́ sí rárá ni wọ́n kóra pọ̀ tí wọ́n ní àwọn ni olóyè ẹbí àwọn. Bàbá tó ti ń lọ sọ́nà 90 ọdún náà ni bí ọ̀rọ̀ yìí ti ń lọ, tí wọ́n bá ti kọ̀ǹgọ́ bọ̀lù, párìgìdì yóò ti ẹnu dùndún bọ́ o, págọ̀ọ̀rọ̀gọ̀ yóò sì ti ẹnu ìyá àlù jáde. Èyí ni pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò tí ì yanjú. Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn sì ń béèrè pé ta ni yóò jẹ Àwùjalẹ̀ tuntun níjẹ̀bú Òde.